Tẹ́tọ̀rẹ́ Ọlọ́run àkọ́kọ́, Ọlọ́run kẹyìn, Ọlọ́run ọba tó ń rí gbogbo ojú tójú kan ò lè rí, Ọlọ́run wọ ni ọlá àlèwí lè ṣe. Ọba nínú sánmọ̀, ohun ọ̀run, òun ayé. Ìjẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, mo tẹríba sí ìhà rẹ, gbogbo ojú ọkàn tó ń bá mi lọ ní lórí ètò yìí. Àánú Ọlọ́run kó máa bá yín gbé, ojú rere Ọlọ́run kó wò yín, àṣeyọrí dáradára kó jẹ́ tẹnìkọ̀ọ̀kan yín. Ògo àti ire ọlà tó ń bẹ níwájú wa lórí ilẹ̀ Oòduà, Ọlọ́run Olódùmarè á fi lẹ́nì kankan á lọ́wọ́, a nínú gbénu sàárè ìpìtàn. Ìjẹ́ ó ṣe mí láàánú láti wá sórí ètò yìí ní ọ̀sán yìí, nítorí pé wuyewuye kan ń lọ, ọ̀rọ̀ yìí ó dẹ̀ ń lọ, ó ń lọ, ṣùgbọ́n ní ìdàkínní àti ní ìdàkejì. Alákọ̀ọ́kọ́ ẹ ti ẹ̀kọ́ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Sahara Reporter, nítorí tí ò bá jẹ́ pé Sahara Reporter tó tètè gbé ọ̀rọ̀ yìí jáde, tí bàbá wa, tí bàbá fúnra wọn dẹ̀ dìde tán jáde tán debunk ọ̀rọ̀ yìí lórí program ọmọ Lucas. Ìdí èyí, àní mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, àní mọ ìpìlẹ̀ àwọn olóṣèlú yìí. Ìjẹ́ ó bójú mu láàárín ìlú tàbí nínú ayé kárí ẹnìkan kó gbójú gbóyà, kó lérò yìí pé gbogbo movement tí àwa ọmọ Oòduà tí a ń pètèpèrò tá a ń rìn àti ohun tí a ti lórí ìrìn tá a ń rìn tá a ti pòfo oríṣiríṣi ẹ̀mí ńbẹ̀ lẹ̀mí àdògán lọ sí pẹ̀lú ẹ̀mí àáfàá nílé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àti ọ̀pọ̀ tó jẹ́ pé wọ́n ti pòfo dúkìá wọn ní ìdàkínní tàbí ìdàkejì, tàbí irú àwọn èèyàn wa tó ti jẹ́ pé Ọlọ́run ní Ìgàngán, tàbí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri. Ó wá yà mí lẹ́nu wípé àwọn kan lè pa, wọ́n lè pa ìmọ̀ pọ̀, wọ́n lè pa ọ̀rọ̀ pọ̀, wọ́n lè pa ìṣesí pọ̀ láti wá dojú gbogbo ọmọ Oòduà lulẹ̀, láti bìwáwó lulẹ̀ pẹ̀lú gbogbo ariwo tí àwa agitation, pẹ̀lú gbogbo àwọn ọ̀pọ̀ èèyàn ní ìdágọ́rọ̀ èèyàn lóńdó ni, ní Ọ̀yọ́ ni, ní Ògùn, ní ìlú Èkó, títí wá dé ìlú Èkìtì. Ó ṣe mí láàánú pé a lè gbọ́ wípé àkọ́tí ń banú ara ẹ̀ jẹ́, tínú ẹ̀ ń dùn, tí ò mọ̀ pé ibi tóun máa sùn sí ibẹ̀ lòun bàjẹ́. Ṣé nítorí pé ẹ ti rí bàbá wa Professor Akíntóyè, bàbá ọlọ́lá jùlọ, èèyàn pàtàkì, ẹ ti rí wọn lágbàlagbà, ẹ dẹ̀ lérò wípé níbi tí ọjọ́ orí wọn dé láti lè kó wa jáde kó nínú ilẹ̀ lórí ilẹ̀ Nàìjíríà bọ́ sí orílẹ̀-èdè wa Yorùbá, ẹ̀yin lérò pé ẹ lè sabotage gbogbo effort èèyàn? Ó jẹ́ ìgbanilójútì. Alákọ̀ọ́kọ́, Dr. Oríire láti ìlú wa ní ìlú Èkìtì, nítorí pé Yorùbá ni yín, pẹ̀lú gbogbo àwọn ẹ̀mẹ̀wá yín tẹ́ gbéra tẹ́ gba ìlú Republic of Benin lọ, kí ni mission yín tẹ́ fi lọ síbẹ̀? A fẹ́ mọ ìdí àti ohun tó gbé yín lọ sínú láti lọ rí bàbá. Ṣé ẹ fẹ́ gba ipò mọ́ bàbá lọ́wọ́ ni, àbẹ fẹ́ yí gbogbo ojú ohun tá à ń ṣe délẹ̀? Nítorí pé nínú interview tá à ń gbọ́ lórí program tí Yèyé Dára ṣe lánàá, a rí i pé program yẹn, ẹni tí wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀ yìí lórí Dr. Oríire yìí, ẹni yẹn ń yí wa sọ́tún, ń yí wa sósì, ó ń yí Dára sọ́tún, ó ń yí Dára sósì. Agbálẹ̀ àgbábọ̀, ẹni yìí bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ̀yin lẹ lọ bá bàbá nílùú Republic of Benin, ẹ̀yin lẹ mọ ète àti ìkànnú yín, ẹ̀yin lẹ mọ ohun tẹ́ ẹ fẹ́ gain. Ìdí ẹ̀yẹ̀dẹ̀ ni ẹ dé fúnra yín náà lẹ́ni ẹ fẹ́ nu ara yín sọ pé gbogbo fọ́tò àti gbogbo ohun tẹ́ ẹ lọ ṣe, ẹ̀yin lẹ download ẹ̀ sórí platform yín. Ìdí èyí, ká wá kí ṣòwò rẹ̀ pẹ̀lú àwọn Sahara Reporter tó tètè jẹ́ ká mọ bí tá à ń lọ, tó tètè jẹ́ ká mọ bí tẹ́ ẹ gọ sí, tó tètè jẹ́ ká mọ ibi tẹ́ wà, pé ẹ ṣe tiwa ní ilẹ̀ Oòduà. Nítorí pé àtàmọ́ àtàmọ̀ òun lẹ́ ń gbé jáde lánàá, bẹ́ẹ̀ ṣe ń gbé jáde lórí bàbá Èkìtì, bẹ́ẹ̀ náà lẹ́ tún fọ̀rọ̀ kan ọmọ Lucas. Kí lẹ́ tún fẹ́ kí ọmọ Lucas ṣe o? Ọmọ Lucas ní gbogbo ìgbà Kéèyàn wà láàárín ìlú tẹ́ pé DSS wà ń bẹ̀, àwọn army wà ń bẹ̀, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ nínú àwọn ọlọ́pàá ó wà ń bẹ̀, tẹ́ pé arákùnrin yìí kò bẹ̀rù, ó ń lọ sọ́tún, ó ń lọ sósì, àti wípé gbogbo ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀ ni. Iṣẹ́ wo lẹ gbé fún Ọmọlúkà yìí tó ń ṣe? Tẹ́ ẹ bá fowó ránṣẹ́ sí, tàbí tí àwọn ará òkè òkè má fowó ránṣẹ́ sí, nínú owó yìí téèyàn kò ṣáà ní ṣe kó má mu minerals ńbẹ̀, kò ní ṣe kó má mu pure water, kò ní ṣe kó má wọ mọ́tò nínú àwọn owó tó fi ránṣẹ́ sí, nítorí iṣẹ́ táwọn ò lè ṣe lórílẹ̀‐èdè yẹn lọ́hùn òun lòun náà ló ń ṣe káàkiri. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń takò ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ mọ̀ wípé ẹ ti èrò inú yín tí ò da pẹ̀lú ìgbà èròǹgbà yín tó jẹ́ orí aburú ni. Ẹ mọ̀ fúnra yín pé iṣẹ́ ibi lẹ lọ ṣe, àti pé kí a ká kìlọ̀ fún bàbá. Bàbá, ẹnu wọ̀ ò gbà láti kìlọ̀ fún yín, nítorí ẹnu ọmọ ò gba ìyá pàdé mọ́. Ẹ mọ ojú àwọn èèyàn tẹ́ ẹ máa bọwọ́ lọ́wọ́ wọn, nítorí Dr. Oríire yìí kò sí ohun tí ò lè ṣe pẹ̀lú yín, kò sí ìwà tí olóṣèlú ò lè lò fún láti rán wọn níṣẹ́ bí. Ńgbà téèyàn kan tó gbójú tó gbóyà tó náà Dr. Oríire láti gba ìlú Republic of Benin lọ láti lọ sojú gbogbo àwọn ọmọ Oòduà délẹ̀. Ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì. Mi ò sọ pé Dr. Oríire ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó fún yín, nítorí pé Nàìjíríà wà láyé Nàìjíríà, ilẹ̀ Oòduà wà ní ilẹ̀ láyé ilẹ̀ Oòduà. Ẹ fi ilẹ̀ Oòduà sílẹ̀ lórí àyè tó wà. Ọ̀dẹ̀ ni a sì ń gòkè ni, tó bá yá a máa padà, nítorí pé orílẹ̀-èdè ni wá, a máa padà gòkè, a dẹ̀ máa padà di olómìnira. Ìdí èyí lórí pé ká wá bọ́ síta lẹ́nìí tàbí ká gba Republic of Benin lọ nítorí pé self ambition yín, nítorí àti gbowó lọ́wọ́ bàbá wa Ahmed Bọ́lá Tinubu, tàbí nítorí position kan, àwọn ọmọ Yorùbá ò bá bàbá Bọ́lá Ahmed Tinubu jà. Even ticket bàbá wa Bọ́lá Tinubu nílé ní àwa Yorùbá Nation yìí ló jẹ́ kí bàbá Bọ́lá Tinubu ní ticket yìí, nítorí gbogbo àwọn agitation pẹ̀lú gbogbo òwà wa tá à ń hù tí àwọn ará òkè ọya yìí tó yẹ pé bámúbámú ni mo yó ni wọ́n tó ti mọ̀ pé àwọn Yorùbá ń lọ. Ọ̀rọ̀ kan wà ní ọjọ́ àkọ́kọ́ lọ́hùn, níjọ́ tí wọ́n lọ gbé Ìmọ̀rùdúkò wá nígbà ayé Abacha. Mo sì rántí story yẹn. Ohun tí Ìmọ̀rùdúkò tó sọ fún wọn ní ilẹ̀ ní London bí ni pé ó ní àwọn ará bí yìí, ó náà òun ní ìbéèrè méjì láti béèrè lọ́wọ́ yín, lọ́wọ́ àwọn tí Abacha rán wá. Ó ní alákọ̀ọ́kọ́, oníṣẹ́ ti sọ fún yín pé àwọn ń lọ. Ọ ní ọ̀wí bẹ́ẹ̀. Ohun tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní ó sì ṣeé ṣe o. Ó sọ pé ó sì ṣeé ṣe. Ó ní ṣùgbọ́n bí Yorùbá bá ti lè decide pé àwọn lọ, ó ní gbogbo nǹkan náà ní oní kò sẹ́nìkan nínú ìlú Nàìjíríà tó lè dì wọ́n mú, nítorí pé orí ló bá wa ṣe ló ní pé kí ìyà jẹ wá ní ilẹ̀ Oòduà. Tí ìyà ò bá jẹ wá ní ilẹ̀ Oòduà, gbogbo wa, èyí tó jáde lọ sí Libya, èyí tó wà ní France, èyí tó wà ní Germany, èyí tó wà ní Dublin, èyí tó wà ní Great Britain, èyí tó wà ní America, gbogbo wa nílé lẹ́nu, nítorí ọ̀làjú tó ti wà nínú ìlú wa láwọn ìlú ńláńlá tọ́lọ́run ti pèsè fún àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ọ̀làjú yìí ló gbé wa jáde. Ọ̀làjú yìí náà ló wà lára bàbá wa Professor Banji Akíntóyè pẹ̀lú bàbá wa Adéníran. Bẹ́ẹ̀ ọ̀làjú yìí náà ló wà lára Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀làjú yìí náà ló wà lára màmá wa Onítìrí, nítorí pé wọ́n ní àjẹbí ni, nítorí a kì í ṣọmọ oko. Even èèyàn tó wà ní fíléèjì ó mọ nǹkan tó ń lọ láàárín ìlú. Léyìí tí mo dé lẹ́nu ọjọ́ yìí, mo lọ sáwọn villages kan. Nínú àwọn ìwádìí mi, gbogbo ohun tí mo rí láàárín Èkó ni mo rí ní village. Wọ́n ṣe ń lẹ tiles láàárín Èkó, bẹ́ẹ̀ náà làwọn ará oko ń lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbẹ́ borehole láàárín Èkó, bẹ́ẹ̀ náà làwọn ará oko náà ń gbẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ṣe ń lo solar láwọn kéékèèké yẹn, bẹ́ẹ̀ náà làwọn náà ń lò láàárín ìlú, láàárín village lọ́hùn. Ìdí èyí, ọ̀làjú tó ti wà lára wa láti orílẹ̀-èdè wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tá a fi ń jẹ́ Òdùà, tá a fi ń jẹ́ ọmọ Yorùbá, ọ̀làjú yìí náà ló bá dé òkè òkun. Ìmọ̀rùn Dúkọ̀ wá sọ nígbà yẹn lọ́hùn, ó ní bí Yorùbá bá náà wọ́n lọ, ó ní kò sí irinṣẹ́ kankan tẹ́ ẹ lè fi dá wọn dúró. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tá a ti sọ pé à ń lọ yìí.
Báwo lẹnìkan ṣe wá pètèpèrò tó máa nóhun Dr. Oríire pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wẹ̀ tẹ́ máa lọ bá bàbá, nítorí pé ẹ ti rí pé bàbá pé àgbàlagbà ni wọ́n, láti fẹ́ lọ kó bọ́wọ́ bo bàbá lọ́wọ́? Coordinator rúùlù wo lẹ́yìn fẹ́ jẹ? Ṣé coordinator Abẹ́òkúta ni àbí ti Ọ̀yọ́ àbí ti Ìbàdàn? Ta ló mọ òkòló yín lọ́yọ̀ọ́? Ẹlẹ́ẹ̀kejì, ọ̀gbẹ́ni tó ń jẹ́ Maxwell, nítorí nínú interview yẹn lánàá, orúkọ méjì kan jáde. Mi ò mọ̀ pé bóyá Maxwell yìí, bóyá ó lórúkọ Yorùbá kan tí Maxwell tó ń bá bàbá Akíntóyè ṣiṣẹ́ yìí ń jẹ́. Tó bá jẹ́ pé Yorùbá ni, ẹjá mọ̀ pé ọmọ Yorùbá ni, nítorí pé ẹnu ń kun ọ̀gbẹ́ni yìí. Màmá wa Onítìrí ti sọ̀rọ̀ nípa Maxwell yìí rí. Ẹlẹ́ẹ̀kejì la tún gbóhùn ẹ̀ lánàá pé òun ló mú, òun ló pass ohun tó ń ṣẹlẹ̀, gbogbo information yìí fún àwọn Sahara Desert, Sahara Reporter. Ó dẹ̀ dùn mọ́ mi inú púpọ̀, nítorí tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a ní mọ èrò inú wọn. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, àwọn tí Yèyé Dára ṣe interview fún lánàá, ọ̀gbẹ́ni yìí ń dárúkọ Okorocha. Báwo lọ ọ̀rọ̀ Okorocha ṣe wọ̀rọ̀ Yorùbá? Ẹ já wádìí àwọn ará bíi dáadáa o. Gbogbo àwọn orúkọ kan tí kò ṣe orúkọ àwọn Yorùbá tá ń gbọ́ lórí movement wa tàbí tá ń gbọ́ lórí ìrìn wa, orísun wa, state mẹ́fà tá ń jà fún ní ilẹ̀ Oòduà, mi ò lérò pé ihun tó jẹ́ Okorocha wà nínú orúkọ àwa Yorùbá. Ìdí ó di dandan, ẹ̀yin èèyàn mi, ẹ bá wa gbé nǹkan yìí, ẹ bá mi share program yẹn, jẹ́ ó débi tó yẹ kó dé. Àwọn bàbá gbọ́dọ̀ mọ̀, even Chief Sunday Adéyẹmọ Ìgbòho, bàbá gbọ́dọ̀ ní kó tó di pé bàbá lè gbé nǹkan kan jáde, bàbá gbọ́dọ̀ wà pẹ̀lú gbogbo àwọn èèyàn wọn láti pé kéèyàn kankan gbé proposal kan wá bá yín, kẹ́ẹ̀dẹ̀ ti tẹ́wọ́, kẹ́ẹ̀gbà, kẹ́ẹ̀ wò ó, kẹ́ẹ̀ wá lérò pé bẹ́ẹ̀ nínú ẹ̀ ṣe rí. Àwọn olóṣèlú tá ń wòye, èèyàn bí ni wọ́n. Ọmọ ọgbọ́n àyínnìke ọgbọ́n tán lè fi dojú èèyàn bolẹ̀. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àgbàlagbà ni bàbá. Ìdí èyí, gbogbo àwọn orúkọ tá à ń gbọ́ ìmásùn ẹ̀ yìí, ẹnu kún màmá Onítìrí ti sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Okorocha tá a tún gbọ́ tí àwọn Dr. Oríire ń sọ̀rọ̀ nípa ẹ̀ lánàá. Ẹ já ṣe ìwádìí wọn dáadáa. Ìdí ilé tọ̀nà ẹnì kankan ò ní bàjẹ́. Bàbá Professor Akíntóyè, bàbá wa olùlànà, ọjọ́ yẹn dalẹ̀, àsíá òmìnira ilẹ̀ Oòduà tẹ́ máa bá wa nà, Ọlọ́run á fún yín ní okun àtagbára, àní ṣe lẹ́yìn yín bàbá. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Professor Adéníran, ẹ̀yin mo mọ̀ pé ọjọ́ orí súnmọ́ra wọn díẹ̀, bàbá dàgbà jọ yín lọ, ṣùgbọ́n ẹ bá a bójútó bàbá, ẹ má gba àwọn èèyàn, exactly àwọn Nàìjíríà, àwọn Yorùbá olóṣèlú, wọ́n mọ ohun tó ń ṣe láti dojú gbogbo ohun tá à ń ṣe yìí bolẹ̀. Àwọn Fúlàní tá a dẹ̀ ń sọ yìí gbọ́n. Mo dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan sí i ní ìdàkíní ìdàkejì, kì í ṣe olóṣèlú, kì í ṣe àwọn ọmọ Oòduà òṣèlú là ń bájà. Àwa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀ wa, ìlú Oòduà là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹnikẹ́ni bó bá lọ dìbò déédéé ni. Ìmọ̀ àrọ́ ọmọ kan tó ń campaign fáwọn PAPC, ó ní òun ṣàṣù, ìyẹn ò ní ìyẹn ò torí ẹ̀ pé ká dìbọn kẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni nínú wọn tó bá ti kọjá ààyè wọn, tó bá ti wá sọ̀rọ̀ lórí wípé káwọ ọmọ Oòduà ká má lọ, ẹni yẹn ó máa rí ìbínú alálẹ̀ ni. Even Fúnkẹ́ Akíndélé, mo sọ̀rọ̀ ẹ̀ náà níjẹta bóde jáná ni. Tó bá jẹ́ pé orí pé ó ń lọ campaign fún rẹ̀ lórí PDP ni, ọmọ ẹnìkan ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ mú ìlẹ̀kẹ̀ ká fi sídìí ọmọ olòmíì. Wọ́n ní ẹja fọwọ́ lẹ́rán ká máa wò wọ́n. Àgbo wa a tó láti fọwọ́ lẹ́rán ká máa wò wọ́n. Wọ́n ní náà lé lọ́mọ ẹranko máa jó ló máa yá gbẹ̀yìn. Gbogbo àwọn tó sì ń ṣe nǹkan yìí, gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Ìgàngán tàbí tó ṣẹlẹ̀ ní Ṣáṣá tàbí tó ń ṣẹlẹ̀ láwọn ajínigbé, Ọlọ́run níjó ṣẹlẹ̀ sí wọn. Ìdí èyí, ẹ bá wa ṣe ìwádìí Maxwell yìí dáadáa. Ẹnu ṣe ń kún ọ̀gbẹ́ni yìí púpọ̀ jù. Tí ò bá wọ̀, ẹ jẹ́ ó resign. Tó bá jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú Oòduà, tó bá jẹ́ pé àwọn olóṣèlú ló wá plant ẹ̀ pẹ̀lú bàbá Akíntóyè, tó bá fi jẹ́ àwọn ni, Ẹ jẹ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kán dá ọ̀gbẹ́ni yìí dúró, nítorí màmá Onítìrí ó complain pé ó lójú information tóun lè gbé jáde, pé táwọn ò bá parí nǹkan kan táwọn ò lè sọ̀rọ̀. Irú gbogbo ọ̀rọ̀ yìí náà ni arábìnrin yẹn, ìyàwó Chief MKO Abíọ́lá, ó mọ ohun tó ń sọ. Ẹnu ti tún kan ọ̀gbẹ́ni yìí lánàá, ṣùgbọ́n nítorí pé àwọn arábí yìí mọ̀ pé àṣírí àwọn ti tú, Ọlọ́run ló ní kí Sahara Desert àbí Sahara Reporters, ìyẹn Sowore tó jẹ́ chairman company yẹn, Ọlọ́run ló ní kó tú àṣírí wọn jáde, nítorí pé àwọn ò ní mọ ohun tó ń ṣẹlẹ̀. Ọba ti bá gbogbo nǹkan jẹ́ kó tó di pé àṣírí máa bọ́ síta, ṣùgbọ́n Ọlọ́run ló ní kí Sahara Reporters kó tú àṣírí wọn. Ìdí èyí, má sọ èyí nídìí àti ṣe ìwádìí ẹ̀ wò. Tí ò bá níṣẹ́, kó lọ wá iṣẹ́. Tó bá jẹ́ pé àwọn ọmọ Oòduà náà fẹ́ tà jẹun tàbí láti betray wa, kó ní tọ̀hún yẹn kó ṣọ́rẹ̀. Èmi ò tí accuse ẹbọ̀ tó ti ń dèèyàn méjì, nítorí ìyàwó Onítìrí sọ nípa ẹ. Bẹ́ẹ̀ náà làwọn ará Èkìtì tún sọ lánàá. Àwọn ọmọ Yorùbá ò fi ọ̀rọ̀ ọlẹ̀ Oòduà ṣeré. Tí ẹ bá jẹ́ nítorí ohun tẹ́ ẹ fẹ́ jẹ, kò sẹ́nìkan, even adìyẹ tí ò nílé tí ò lọ́nà, èèrà rẹ tí ò nílé tí ò lọ́nà, tó bá jí láàárọ̀ ń wá nǹkan pẹ́ńpẹ́ńpẹ́ tó ń jẹ láì kọ́lé láì ní nǹkan kan. Gbogbo làálàá kòókò, ilé ni, mọ́tò ní, hòtẹ́ẹ̀lì ní, gbogbo nǹkan, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Nítorí asán nínú asán, ìmúlẹ̀mọ́fọ́ òun ní gbogbo ẹ̀ já sí. Kí ni kìràkìtà yín tẹ́ ń ṣe lórí ayé nítorí owó? À ń sọ̀rọ̀ ọlẹ̀ Oòduà, ká ní nation títí wá, ká ní Yorùbá nation. Ẹ̀yin ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóṣèlú. Tí bàbá Bọ́lá Tinubu bá bọ́ síta, tá a dẹ̀ rí jẹ̀ǹdọ́ náà tí ẹ̀ náà bọ́ síta lẹ́kọ̀ọ́, ẹnìkan ò bẹ́nìkan kan jà sí i, ṣùgbọ́n iná lélẹ́ran lọmọ ẹranko sì máa yá gbẹ̀yìn, nítorí pé a máa padà na flag wa sókè tí ò sí ohun tó lè dá wa dúró. Yorùbá ti ready láti lọ, a dẹ̀ ti sign petition wa. Gbogbo àwọn ètò kọ̀ọ̀kan tó kù òun là ń bá lọ lọ́wọ́. Ṣùgbọ́n kí wọ́n má sún ẹ̀ yìí, mi ò mọ bó o ṣe dàgbà tó, even mi ò mọ bí mo ṣe lè describe ẹ, nítorí pé ó ń di ọ̀rọ̀ méjì. Ó lójú call tẹ́ ẹ gbẹ́dọ̀ jẹ́ kí bàbá rí. Àwọn àdàmọ̀dì èèyàn, àwọn òṣèrànkò òṣèèyàn àtàwọn kan, àwọn bàbá kan pé wọn pera wọn ní Afẹ́nifẹ́re. Àwọn bàbá afẹ́ gbogbo ọmọ Oòduà fẹ́ bí Afẹ́nifẹ́bi ni wọ́n. Tẹ́ ẹ bá jẹ́ pé ẹ fọ́mọ Oòduà fẹ́ bí, ṣèbí bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́yìn tẹ̀ ẹ̀nà olóṣèlú lẹ́ ń ṣe, ẹni restructuring lẹ́ ń wí, ẹ̀ tún dúró lórí restructuring mọ́sìn. Orí ọ̀rọ̀ Peter Obi lẹ́ tún lọ pariwo. Ṣé Yíbò ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá tá a bá lajú nu wa, Haúsá sì better Yíbò. Even Fúlàní tá à ń sọ̀rọ̀ nípa wọn, Fúlàní ìbílẹ̀ kì í ṣọ̀tá wa. Àwọn bòròró táwọn ìjọba ìlú yìí àbí tí àwọn ará òkè ọya tó ń lọ kó wá wọnú orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ló wọ́n ń ba ìlú Nàìjíríà jẹ́. Wọ́n ṣe ń kó ẹran wọn wá láti Republic of Benin, bẹ́ẹ̀ náà náà kó wá láti Ghana, bẹ́ẹ̀ náà náà kó wá láti Mali, bẹ́ẹ̀ náà náà kó wá láti Central Africa, nítorí àti tajà, nítorí population ìlú Nàìjíríà. Ṣùgbọ́n ìjọba ìlú ní àwọn ará òkè ọya onímàgòmágó màgòmágó wọn pọ̀. Wọ́n ṣe lọ pín gbogbo, tó lọ pín gbogbo local government fúnra wọn lọ́hùn. Ìlú mi tí ò tó ìlú 8, wọ́n fún ní odidi local government. Nǹkan tó didi ìlú tó ń pa millions, tó ń pa billions lọ fún wọn, the same thing, allocation kan náà náà pín fún wọn. Ṣé wọ́n pọ̀ tó wa náà lọ kó àwọn èèyàn wá ní gbogbo ìgbà tó ń bá ti fẹ́ dìbò, láti inú Niger wá, láti inú Chad wá, láti inú Burkina Faso wá? Ṣé wọ́n pọ̀ tó wa nìyẹn? Ẹ̀yin náà ẹ lajú inú yẹn, lajú inú yẹn kárí. Ṣùgbọ́n ní ìdàkejì, àwọn bàbá Afẹ́nifẹ́bi tẹ́ ẹ̀ wá rí Bọ́lá Tinubu sí nǹkan kan, tẹ́ ẹ̀ gbé ọ̀tẹ̀ ìdìbò sílẹ̀, tó wá jẹ́ pé Peter Obi lẹ́ ń lọ campaign fún. Kí ni Peter Obi fẹ́ mú jáde? Ẹ jọ̀wọ́, èèyàn yẹn, bá mi share program yìí kó lè débi tó máa dé, nítorí ẹ̀yin Yorùbá ẹ̀ rí, mo ń pariwo lẹ́ẹ̀kan sí, mo tún sọ, end of SARS tó ṣẹlẹ̀, àwọn ọmọ wa pẹ̀lú àwọn èèyàn wa, Wọ́n mú ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀, ṣùgbọ́n gbogbo lé gbogbo nǹkan ní ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá tán bàjẹ́, àwọn Yíbò ló bàjẹ́. Ọ̀gá wọn tó náà wà lórí Biafra Radio lọ́jọ́ yẹn tó ń coordinate wọn náà ń jẹ́ṣẹ́ fún general kínní kan, àwọn ti destroy bíi, àwọn ti balágbàjẹ́ kan jẹ́, àwọn ti jó police station eléyìí, àwọn ti jó BTR wọn. Kí làwa Yorùbá ṣe fáwọn Yíbò? Tẹ́ ẹ bá dẹ̀ lọ wo ìpìlẹ̀, látòrí ìpìlẹ̀ ní baba Nnamdi Azikiwe ló ti kọ́ da baba Awólọ́wọ̀. Òun baba Nnamdi Azikiwe ló ní ìbò jù, ṣùgbọ́n kò ní seat púpọ̀. Awólọ́wọ̀ ló tẹ̀lé, Òkè Ọya ló tẹ̀lé wọn. Àgbàlá àgbàbọ̀ bàbá lọ gba fìdí hẹ́. Ẹlẹ́ẹ̀kejì, Aguiyi Ironsi ló overthrow government. Nnamdi Azikiwe pẹ̀lú baba Azikiwe náà ti baba Awólọ́wọ̀ mọ́lé, ọ̀hún sí bàbá sílẹ̀. Aguiyi Ironsi overthrow government. Lẹ́yìn tó ṣe yẹn tán, gbogbo ọjọ́ tó lò ń bẹ̀ kó tó di pé counter coup ṣẹlẹ̀. Àwa náà envy. Gbogbo ohun tó jẹ́ ilẹ̀ Yíbò lápapọ̀ kò tó Ọ̀yọ́ State. Ìdí èyí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ rí gbogbo yín ní àkókò yìí, ariwo Peter Obi, Peter Obi lẹ tún lọ pariwo. Kí ló ń ṣe yín náà? Ẹ ṣe kúnú, ẹ ṣe fọ́ra, ẹ ṣe fọ́jú, ẹ ṣe fọ́ra. Bẹ́yìn pẹ̀lú Yíbò tẹ́ bá jọ dòwò pọ̀, mọ́ ṣe máa yí yín ní àgbo dànù náà wá. Ẹ̀ẹ́dẹ̀ rí gbogbo wàhálà wọn, ibi tó bá ti wẹ̀ nìkan ò lè wọ̀. Òun ló ṣe wọ́n tó pa èdè wọn mọ́, tẹ́nìkan kan ò lè bá wọn sọ language wọn, ẹnìkan kan ò lè bá wọn sọ, nítorí gbogbo iṣẹ́ bí mọ́sàrà kìnnápà àwọn ló bẹ̀rẹ̀. Ẹ lọ káàkiri lórílẹ̀‐èdè, ẹ lọ sí Libya, ẹ lọ wò wá wọn, ẹ lọ wò wá táwọn náà hù, ẹ lọ sí Singapore, ẹ lọ wo ohun tó ń ṣe ń bẹ̀. Gbogbo ibi tó ń bá ti dé náà fẹ́ bàjẹ́. Kí ni àwa Yorùbá, ìbéèrè lọ́wọ́ èmi pẹ̀lẹ́yìn tó ń wò mí, kí la gbà lọ́wọ́ wọn tó fi wá jẹ́ pé bàbá Afẹ́nifẹ́bi wọ́n wá ń gbìyànjú láti gbé wa lọ sórí ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò yìí, láti tún lọ tì wá bá abẹ́ wọn? Sọmọ ẹnìkan ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ fìlẹ̀kẹ̀ sídìí ọmọ olòmíì ni? Ṣé bẹ́ẹ̀ náà ni bàbá Bọ́lá Tinubu náà tiẹ̀ ṣe wá burú tó? Ṣé ẹ lérò pé àwọn Yíbò ń lé target Àbújá? Àbújá kọ́ ní ìṣòro wọn. Lagos State and Ogun State òun ní ìṣòro wọn. Títí wọn gan burú ju èyí táwọn Fúlàní ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí lọ. Ní ìgbà táwọn overthrow government nígbà ayé àwọn Aguiyi Ironsi, gbogbo ministry pẹ̀lú gbogbo parastatal tó wà, àwọn èèyàn wọn náà fi síbẹ̀. Ẹ̀yin èèyàn ẹ̀dẹ̀ lajú, ọ̀rọ̀ ẹ̀sìn Christian lẹ́tún sọ. Kí ló ṣé gbogbo àwọn tó wà ń bẹ, àwọn tó jẹ́ ṣìtánì ní gbogbo àwọn olóṣèlú? Èèyàn mélòó ló jẹ́ ẹni Ọlọ́run nínú wọn? Wọ́n jẹ́ ẹni Ọlọ́run náà pààyàn lẹ̀ débẹ̀. Wọ́n jẹ́ ẹni Ọlọ́run náà pààyàn ní gbọ̀ngàn náà débẹ̀. Wọ́n jẹ́ ẹni Ọlọ́run náà pààyàn ní ṣáṣá láàrin wọn bẹ̀. Wọ́n jẹ́ ẹni Ọlọ́run náà bà gbogbo nǹkan jẹ́ ní alábàrọ̀gbó táàrí wọn. Kí ló dé tẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ wá tí ó jẹ́ pé ẹ wá dojú kolẹ̀, inú yín wá ìfún yín, ẹ mọbi tẹ́ ń lọ, ẹ mọbi tẹ́ ń yà? Bá a dẹ̀ ṣe ń pariwo lè Oòduà yìí tó, ẹ̀yin yìí náà ló jẹ́ ẹ tẹ̀lé wa lẹ́yìn. Ọ̀nà ẹ̀ ń kógun wá, ẹ̀rí tán lọ kó gbogbo àwọn ará òkè, gbogbo àwọn ará Nìjẹ́, àwọn Ṣàdíàn tán lọ kó wọn wá bá wa. Ẹ̀ tí ì ronú, ọ̀pọ̀ kọ́lé tí ò mọ ohun tó ń ṣe. Ńgbà tí wàhálà bá ṣẹlẹ̀, sódìgbà yẹn lẹ̀ṣẹ̀ máa tó múra. Adẹ̀ ń sọ ẹ̀kọ́ tí ikún Sunday Igboho ṣe é dání, ọmọ bá ṣe ń ṣe ni. Ṣùgbọ́n ní ìdàkejì, mo wá fẹ́ mú ọ̀rọ̀ wá sórí ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́nìí, nítorí pé àwọn bàbá wa Akíntóyè pẹ̀lú bàbá Adéníran pẹ̀lú màmá wa Onítìrí pẹ̀lú gbogbo ẹ̀yin ẹmẹ̀wà, ẹ̀yin agitation pátápátá ní òkè òkun àti ní Nàìjíríà, ìjẹ́ bàbá wa Akíntóyè tiẹ̀ pé ààrẹ Gani Adams? Ìjẹ́ tiẹ̀ pé wọ́n sì dá kọ́ńkọ́ meeting lẹ́yìn tẹ́ ẹ ti wà ní Republic of Benin yìí? Ìjẹ́ tiẹ̀ yìn fáìsì Gani Adams pẹ̀lú gbogbo àwọn OPC ẹ̀ pé ẹ ní ìpàdé àpapọ̀? Ẹnìkan ò lè dá nǹkan yìí ṣe, gbogbo wa, nítorí pé ní ìdàkejì, ààrẹ Gani Adams, bàbá wa Aláàfin Ọ̀yọ́ ló fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó dẹ̀ jẹ́ olórí, ó jẹ́ ògbóǹtarìgì kan nínú àwọn OPC. Bẹ́ẹ̀ náà ni Fáṣẹ̀hùn Fashion wà. Gbogbo àwọn ẹni yìí la gbọ́dọ̀ carry along. Wọ́n dẹ̀ ní àrò mẹ́ta kì í dọ̀bẹ̀ nù. Àwọn tó wà nílé nìyẹn, gbogbo a gbọ́dọ̀ pawọ́pọ̀ lórí ohun tá à ń ṣe, nítorí pé ìbí òjù bí mọ́ ṣe bí ẹrú náà bọ́ ọmọ. Bẹ́ẹ̀nìkan bá jẹ́ aládé, ẹnìkan á jẹ́ olóyè, ẹnìkan á jẹ́ akọ́dà, ẹnìkan á jẹ́ bọ̀rọ̀kìnní. Ìdí ìbí òjù bí bàbá wa Akíntóyè pẹ̀lú àwọn màmá wa Onítìrí àti ọ̀pọ̀ èèyàn àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹjẹ́ á gbé ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ẹjẹ́ á gbé tì. Ẹ pé Chief Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, pẹ̀lú àwọn ẹmẹ̀wẹ̀ àtàwọn fashion fashion. A ní ìdí láti jọ ṣe ìpàdé èyí tó kún tó ṣọ́. Tá a bá ti wá rí èèyàn kan tí a wá pè sípàdé yẹn, tó bá náà wọ̀n wá, ẹ fi sáyè ẹ̀. Ọ̀rọ̀ ìrẹ́lẹ̀ kì í ṣọ̀rọ̀ èébú, kì í dẹ̀ ṣọ̀rọ̀ ọ̀jà. Ẹ̀yin Àwórì general, mo wá wá sọ́dọ̀ yín nítorí pé ó ń bọ̀ bọ̀ àwọn lẹ́ńdẹ̀ẹ́dẹ̀ òun làwọn kan náà ń lọ nọ́mbọ̀ nọ́mbọ̀ náà ń lọ nọ́mbọ̀. Ẹ rántí pé gbogbo nǹkan tẹ́ ẹ ní ní ilẹ̀ Àwórì, òjò ló ti dé, omi ló ti dé, ọ̀gbàrá ló dé. Ẹ dé Ṣàngó Ọ̀tẹ̀ lọ́wọ́ òjò títí lọ bẹ́ẹ̀. Kí gbogbo yín ká ẹ lajú yín sílẹ̀. Ọ ní kàkà kẹ́kú má jẹ sèse. Ẹ ṣáà lè bá wa ṣe ọ̀rọ̀ Oòduà, ẹ̀yin Àwórì. Tẹ́ ẹ bá dẹ̀ bá wa ṣe ọ̀rọ̀ Oòduà, gbogbo yín ẹ gbẹ́dọ̀ rántí ní àpapọ̀, ẹ má lọ dìbò fún Peter Obi. Àwọn Yíbò kì í ṣe ọ̀rẹ́ wa. Ọmọ ẹnìkan kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ mú ilẹ̀kẹ̀ ká fi sídìí ọmọ olòmíì. Kàkà kẹ́ ẹ dìbò fún Peter Obi, bàbá Ahmed Bọ́lá Tinubu wà ń bẹ̀. Ọ̀rọ̀ Christian Muslim òun kọ́ ló ń ṣẹlẹ̀. Tí bàbá yìí bá jẹ́ pé èèyàn kan tó jẹ́ fanatic Muslim ni, ìyàwó wọn, Senator Olúbọ̀, Senator Rẹ̀mí, ó di dandan kó ti lọ sí Mẹ́kà kó máa borí. Pásítọ̀ lobìnrin yìí, bàbá yìí ò ṣe bẹ́ẹ̀. Àwọn olóṣèlú wọn kì í ṣe èèyàn Ọlọ́run, ọ̀n bọ́gí wọn ọ̀bọ̀ pẹ̀, wọn kì í ṣe onígbàgbọ́, wọn kì í ṣe onímàle. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí, ìbáà jẹ́ Muslim ticket. Ẹ̀yin èèyàn mi, kàkà pé kẹ́ ẹ wá lọ dìbò fún Peter Obi, ẹ má fi bàbá Bọ́lá Tinubu lọ́rùn sílẹ̀. Bàbá Bọ́lá Tinubu náà sì lè níṣẹ́ tó lè ṣe fún wa, nítorí pàápàá ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Ọ̀rágbìjì ni wọ́n, ọmọ ọ̀rá aná ni wọ́n. Ìdí èyí, ọ̀rọ̀ mi tí mo wá ń sọ yìí, kẹ́ni kọ̀ọ̀kan wa ká láti wá sílẹ̀, kétí eku lẹ́kọ̀ọ́ gbọ́ kó sọ fún toko, kí gbogbo akámọ́ ibi tá ń lọ. Ọ̀rọ̀ Oòduà, àjọ tá a bá máa na flag wa sókè, a máa nà sókè, ẹnìkan kan ò lè dí wa mú, nítorí pé a níkápá lórí àwọn olóṣèlú. Ẹ lè ní ọmọ dìbò. Tẹ́ ẹ bá dẹ̀ ní kán má gbé, kán má gbé, tán bá gbé Fúlàní, tán bá fi ṣiṣẹ́, tán bá gbé wá sórí Lagos State àbógun State, tán fi wọ́n jẹ gómìnà, kí lẹ ti fẹ́ ṣe? Ṣágbára òkò lọ́wọ́ yín. Mi ò sọ pé APC or PDP dá, ṣùgbọ́n ní ìdàkejì, ṣèbí nínú ẹ̀ náà la ti ń ṣe ohun tá à ń ṣe. Ẹnjíníà Ṣèyí Mákindé ò ní káwọn èèyàn má ṣe rally. Bẹ́ẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún ò ní pé kéèyàn má ṣe rally lẹ́ Abẹ́òkúta. Even ní Ondo State, Àkẹ́tì, kò sọ pé kéèyàn má ṣe rally. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde káàkiri ní ìlú ní